For real?
For fake.
Banji, come on, stop. Nǹkan tó ní kí n ṣe.
Kí ni problem ẹ? Ah, mo ti set ẹ free, mo ti fún ẹ lówó tó tó lò gbèsè ayé. Tó bá wù ẹ́, o lè establish business. Tó bá dẹ̀ wù, o lè travel out. Kí ni problem ẹ náà?
Really?
Yeah.
Ṣé o rò pé owó ṣe everything tán ni?
Pépà àti ewé náà máa fi ń ṣe everything.
Banji, don't do this to me.
Oh, please!
But báwo ló ṣe máa expect kí n lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? How can? Ó dájú o.
Oh, lady, please. Out.
You mean I should leave?
No. Out.
Are you for real?
No, for fake, not for. Tí mi ní kún máa sọ àṣẹ for real. First of all, eh? Tí kò gba nọ́mbà yẹn.
That's not a problem.
Yeah! Èèyàn náà mi rí o. Blẹ́blẹ́. Ah! Mi lè sọ pé ìwọ rèé. Mi lè sọ pé ìwọ kọ́ lélẹ̀. Ah, 100658.
Mr. Banji.
It's my number.
Ládùúgbò mi lẹ́kọ̀ọ́.
Àdúgbò nìkan ibi iṣẹ́ mi náà wà.
Ó jẹ́ pé yẹ̀pẹ̀ wà mí máa bù sẹ́sẹ̀. Seriously, because I'm really, really amazed.
Kí ló fẹ́ jẹ?
Actually, spa gangan ló gbé mi wá. But I'm not eating it here. Màá tí bá ti ń lọ, I'll get it.
You eat. You must eat.
Mi ò lápẹ́tàìtì fún.
You will eat
I came to do something down the street.
and you must eat.
Take me here.
Wàá jẹ spaghetti pẹ̀lú takeaway tó ló fi ń gbé lọ yẹn. Wàá jẹ egg roll. Wàá jẹ meat pie. Waitress.
Ṣé kí n bọ̀rẹ̀ yín sọ̀rọ̀? After nǹkan tó ṣẹlẹ̀, ó wá ṣẹlẹ̀ tó ń ṣe bí pé òun mọ̀ mí rí mọ́. Ọlọ́run fẹ́ ní anything ṣe pẹ̀lú mi pé kémi lọ sort ara mi out. Why you dey behave like that?
Linda, sórí ọ̀rọ̀ yìí náà kò gba ẹnu mi láti dá síta nítorí pé a kì í fa orílẹ̀ yẹn lórí. And ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ tó jọ̀rẹ̀ mi ẹ́ Banji kò sí bí. Tó bá wà ń bí ìsìn máa gbọ́ sáì tiẹ̀ náà àbí kí ló feel?
But I don follow am talk. You no gree listen. Na him make me come meet you.
Okay. But ó dà pé ó ti pí ẹ ọ.
Na that one I wan chop. Báwo lẹ́yìn náà ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bẹ́lẹ̀ rárá lẹ́yìn náà? Kí ni ẹ fẹ́ dà fún mi? Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Anything tẹ́ bá lè ṣe sí ẹ̀ẹ́dẹ̀ bá mi bá sọ̀rọ̀.
Okay. No problem. Èmi máa rí nǹkan tó bá ti sọ máa jẹ́ kó mọ̀. Mo máa wọrí, èmi náà máa pẹ́ tẹ̀ dáadáa. Adéyẹ kó mọ̀ pé nǹkan báyìí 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 fẹ́. Adéyẹ kó ṣe tó ti yẹ.
Inú mi á dùn tó bá lè ní.
Bébì mi gan. Tójú kájà rẹ̀. So mo dẹ̀ ní kó mú nǹkan lóhùn, ṣó máa mú soft?
Ọ̀gbọ̀n ẹ jẹ́ kí mi máa lọ. Ẹ ṣé.
Wọ́n ti sọ fún ẹ. Kí ló tún fẹ́? Àwọn obìnrin yìí lé o, wọ́n lé o.
Mr. Banji, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Mo notice wípé látìgbà tèmi àti níta ti ní nice time papọ̀, àtìgbà yẹn lẹ̀ tí ń pè mí mọ́. Tí bá pè yín, ẹ̀ ní gbé aago mi. Tí bá text yín, ẹ̀ ní reply. Kí ló ṣẹlẹ̀? Fine, ó máa ń ṣẹlẹ̀, shit happens o, kò yé yín. Àìmọye irú àwọn nǹkan báyìí báyìí tó ti ṣẹlẹ̀, àìmọye òjò tó ti rọ̀ tílẹ̀ ti fà mọ́. Tó bá ti wá jẹ́ pé ẹ wá like mi mọ́, kò lè nà ó. Ẹ lè jẹ́ kí n mọ̀, kò tó pé màmá pè yín, ẹ̀ ní gbé aago mi. Ẹ́? Kò sí nǹkan kan. Mi ò ṣẹ̀ yín. Ẹ dẹ̀ ní mi ò ṣẹ̀ yín, òun lóhun yín le tó yẹn, ó ṣẹ̀ mí. Ẹ wo Mr. Banji, ayé yìí kéré gan-an. Ẹ má lọ máa rò pé bóyá torí kan tó ti ṣẹlẹ̀. Àìmọye àwọn tó máa ń rape nǹkan ṣọ́ fẹ́ para wọn nígbà tó ń bá ti ẹ̀rẹ́ ni tó rape wọn débi pé káàbọ̀ torí èmi àti yín a jọ gbádùn ara wa ni. So tẹ́ ẹ̀ bá dẹ̀ like mi mọ́nà, ayé yìí ò parẹ́. Ẹ wo, ẹ sì ẹ jẹ́ ká gbé yẹn tì sí ẹ̀gbẹ́. Reason tí mo ṣe wá bá yín lónìí ni wípé February 22 ni birthday mi. So inú mi á dẹ̀ dùn Tí ẹ bá lè ṣe nǹkan tí mo fẹ́ fún mi.
22. Ẹni tí tó bá fẹ́ ni màá ṣe fún.
Ẹ má jẹ́ káyà yín já. Mi ò fẹ́ nǹkan tó tóbi jù, mi ò fẹ́ nǹkan tí ó máa kà yín láyà.
Kí ni nǹkan tó fẹ́?
Okay. Mo kàn fẹ́ kémi àti yín ká jọ lọ swing lọ́jọ́ yẹn. Just me and you.
Swimming pool?
Mm-hmm.
Tó bá jẹ́ nǹkan tó fẹ́ ní ẹ, kò sí problem. I will do that for you. Ó kéré gan.
Yeah. Ẹ ṣé gan ni. Thank you. Àbí irú àwọn nǹkan tó yẹ kó máa lọ nìyẹn. Yín ò sọ pé ojú tó ti mọ́ ni mi ò lè sọ pé òun ò múra rí mọ́ náà. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ẹ tiẹ̀ wá like mi náà. Fine, mo lè jọmọ afẹ́ yín. Ẹ nà ó, mo lè jọmọ afẹ́ yín. Tẹ́ bá dẹ̀ mind gan, mo tún lè gbọ́mọ fún yín.
No, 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 no. Absolutely no. Mi ò rò pé mi kì í kóbìnrin mọ́. Tí ó bá jẹ́ kan tó fà á. Má máa sọ̀rọ̀ yẹn náà. Ah, obìnrin báwo pé me and you, I will do that for you. Torí pé nǹkan tó ṣe láàárín èmi àti ẹnìkan, màá ṣe báyìí fún ẹ.
Ẹ wo, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n bíbá yìí, ebi ń pa mí.
Bí kí ni?
Ẹ kàn fún mi ní full chicken àtẹnẹsí. Kí n máa la yín báyìí, ẹ ṣáà lè yín ẹ̀ kàn wá jẹ mọ́, ẹ jẹ́ ká máa la yín ká máa gbẹ́nu sí yín gbà yẹn.
A máa ṣe ẹ̀dẹ̀ máa láwà.
Ẹ kò sí wàhálà.
Àjẹ́ ká ṣe ó kéré.
Ó yá, owó epo ni à la yín.
Ó dà. Good day, everybody.
Yes, sir.
Oh, manager, kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́ yẹn ìgbà tí mi sí ní?
As in, sir.
Bí kí ni? You don't understand?
Sorry, sir.
Oh, wọ́n ní tí àwọn èèyàn bá ti lodge sí hòtẹ́ẹ̀lì, 12 o'clock ẹ ti pa generator. Why?
Mo follow instruction tẹ fún mi ni, sir.
Instruction tí mo fún yín nìyẹn pé tó bá di 12 kẹ́ pa jẹ́ àbí? But táwọn bá wá sí hòtẹ́ẹ̀lì ti tán lodge àbí, ẹ ní láti tàn jẹ́ fún wọn mọ́.
Sorry for that, sir. Instruction ni mo follow, sir.
Ṣé mi nìkan ni mo lóòótẹ́ ń bí báyìí ni?
Sorry, sir.
Ẹ má yẹ kán sọ wá lẹ́nu o. And you, wọ́n ní tó bá ti mu ọtí ẹ yó rádaràda báyẹn ló máa ń ṣe àwọn customer. Why? Ṣé wọ́n nìkan ní wo bó ṣe múra wá sí company mi? Èmi ní mímọ wàhálà tí kì í ṣe kí n tó rí wò build bíbá ẹ o.
But sir,
Ṣé gbọ́, ẹ lè sọ mí dolórí burúkú. Aláàtìsí mi ló máa mà ti sí ara ẹ̀. Oh, manager, ẹ deduct ₦5,000 nínú owó ẹ̀, slippers lọ́wọ́ wa.
Sir.
but sir, kò rí bẹ́ẹ̀ sir, mo ní explanation láti give.
Explanation fẹ́mi?
Mo kó bàtà mi fún èèyàn tó máa polish ẹ̀ ń tà ní sir.
Ìwọ, wọ́n ní gbogbo customer ló máa ń bọ́ àbí?
Yes, sir.
Ẹnu bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ nínú company mi àbí? No problem, ìwọ ọ̀rọ̀ tí ẹ kò kí n sóni. Ah, security, last time tí mi sí around tí wọ́n ṣe ṣàn bíbá yìí, wọ́n ní wọ́n ń jà, kò sí kankan tí ẹ rí ṣe sí àbí?
Yes, sir.
Ó dìgbà táwọn èèyàn bá para wọn sí mi lọ́rùn àbí? Ká lè sọ company mi lórúkọ.
Sir, kò sẹ́ni tó máa kú, sir.
Kò sí èèyàn tó máa kú. Ah, idiot nìyí. Oh, mo sorry láti sọ náà. Kò sí èèyàn tó máa kú. Èèyàn tó bá fẹ́ kú yẹn, ó máa kọ lẹ́tà sí yín pé òun fẹ́ kú àbí? Àbí? No problem. Tó bá yá, ẹ máa sọ wípé ẹ dàgbà, ẹ ríṣẹ́, àwọn family yín kan ló ń ṣe yín. Gbà tó ẹ ti fárọ̀ yín, ẹ ti fi ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe.
Ẹ sir, èmi náà ń ṣiṣẹ́ o, omi ló pọ̀ jọ kà lọ, sir.
Omi pọ̀ jù ká lọ níwájú mi. Tọjọ́ tí n bá sọ pé mo ṣe máa bẹ́ ní báyẹn, máa jiyàn. I'm serious.
Same here, like, èmi náà gan, you know, ẹ̀yin Yorùbá guys, you always tẹ́ bá ti ṣe tán bá wọn máa rìn yín káàkiri.
Bí tèmi kọ́ ọ, Yorùbá lè mi àti pé nǹkan tí mo fi ń jọ́kùnrin nìyẹn. Tá a bá fẹ́ kínní kò sí kankan mẹ́bọ̀, ẹ̀kejì, kẹta, ẹ̀kẹrin, ìyẹn ni wọ́n ń pè lọ́kùnrin. Now mo ti ṣe ètò ojú kan tìyá mi, màá wá sojú kejì bàbá mi àti ti grand great father mi sí.
No.
Yeah.
Mo kó bàbá mi náà yìí kò rìn.
Yeah, irọ́ ni o. Baby, I love you.
Yes, same here.
I'm coming, take a look. I love you, my baby.
Yes, same here there.
Yeah.
Rí ẹ látàárọ̀, mo ti ń fojú ẹ pẹ̀lú ojú bọ̀ ni mò ń wọ̀ anyway. Ìgbà tó ti wọlé sí ìbáyìí, ọkàn mi ò sí bọ́ọ̀ tí mò ń wò. Because you are so beautiful. Ṣé o ti rí èèyàn tó sọ fún ẹ wípé o fine? In fact, you are epitome of beauty. I don't think if you don't mind, you can be my friend. I like you. Mo fẹ́ máa tọ́jú ẹ. Gbàgbé nípa pé owó wà, máa tọ́jú ẹ. Àwa máa ń bẹ owó, a máa ń ná owó ni. Mo nífẹ̀ẹ́, mo fẹ́ máa tọ́jú ẹ because you are very, very, very beautiful.
Sorry, tó ṣe wà yìí, mi ò ní owó, mi ò ní care ni. Though I'm a married woman, so mo dẹ̀ dúró de
Married? Gbàgbé, kò sí ring lọ́wọ́ ẹ̀ náà. Ring ẹ̀ ló marry.
Kò mí, kò di dandan kéèyàn tó lórí nǹkan ní married but for me. Oh,
Wá ọ̀gbẹ́ni, òru lèmi fẹ́ mọ̀.
Jẹ́ ká pè náà. Ó rí nǹkan tí mo rí ni.
Fàájì. Ó rí bí mo ṣe ń wẹ̀ bí kan bí yẹn. Ó máa ga o. Ó rí pé òótọ́ lọmọ ìsọ̀.
Òótọ́ báwo?
Ó ṣe. Ó fẹ́ discharge ọ̀nà orí pé ní ọ̀kọ́ dìde bí ni. Yes. Oh. Oh. Ọ̀ ń bàjẹ́. Ṣé o lérò pé ọmọ yìí máa wúlò fún ọmọ
Ọmọ yẹn, àwọn ọmọ yẹn kéré, ẹ̀jẹ̀ ọmọdé wà ní ọmọ yẹn.
Eléyìí kéré. Eléyìí kéré. Ṣé tó ló ní small body, big engine ló wà nínú. Nǹkan tó ṣe yẹn náà, ọpọlọ ńlá ló lò yẹn. So èmi believe pé tá a bá bà fà á tí mo gba contact ẹ̀ tá a sọ̀rọ̀, ó máa ṣiṣẹ́ tí a sọ pé kó ṣe yẹn dáadáa, even more than 100%. Sure. Yes. Go ahead. Hello. Excuse me. How are you? My name is Barrister Femi. What's your name?
Sọ fún mi báyìí.
Tofunmi. Nice meeting you. Mo rí pé ìjọ kan náà lẹ̀dá máa ń mọ̀yàn. Jọ, ṣé mo lè ní contact ẹ so a lè máa sọ̀rọ̀? Kò ṣe pé èmi ní interest àti no, kò ṣe pé a ní interest àti fẹ́ o, but ṣé mo lè gba contact?
Okay, no problem.
Mi ì fẹ́ fake number. Ó yẹ.
080 10 20 59.
O sure pé right number ló fún mi?
Oh, no.
Jẹ́ kí n flash ẹ̀ fún mi. Oh. Oh, ní wọ́n fún àkọ́tà mú. Wọ́n fún alẹ́ ìdájọ́ lẹ́kọ̀ọ́ wa.
Blessing, o ti ń pè mí láti jẹ́ta pé o fẹ́ rí mi, o fẹ́ rí mi. Àwa rèé o, kí lẹ fẹ́ rí wa fún?
Kó má bàa lọ. Something important. Pertaining to both of us.
Eh? Both of us?
Yes.
Ọlọ́run máa jẹ́ kí n dáhùn. Ṣé kò lè?
Kó má bàa lọ.
Okay, I'm listening.
Problem is I'm pregnant.
Àtẹnu mi, you what?
I'm pregnant, you had me.
You pregnant? Ah, wo, kò yẹ kó sọ fún mi pé o pregnant o. Ah, kò yẹ kó sọ fún mi náà. Wọ́n sì máa sọ fún mi pé o pregnant. Ah, you are not a small girl now. You are a big girl.
Meaning?
Ah, wo, ìwọ ló mọ nǹkan tó bá fẹ́ ṣe báyìí o. Ìwọ ló mọ nǹkan tó wà lọ́kàn tó, because o expect mi kò sí agreement láàrin mi àti ẹ pé o máa lóyún fún mi náà. Ṣé agreement wà láàrin mi àti ẹni? Wo bíbá ẹ̀ gbà tí òun ṣe tán lẹ̀ tí mò ń dà sí owó tí mò ń fún ẹ kó lè fi tọ́jú ara ẹni o. Ah, a máa sọ báyẹn fún mi náà, wọ́n máa sọ ojú ọmọdé ni gbogbo àbígẹ ẹgbẹ́ tó wà ń gbòòrò wọn lè ó dàbí ìyàwó ilé tó wà ní ọkọ ni náà, kó máa sọ fálẹ̀ pé òun lóyún. Tó bá sọ fálẹ̀ pé òun lóyún tí ò fẹ́ ṣe oyún yẹn, ó kàn máa jẹ́ ká lè mọ̀ pé òun ló lọ́mọ ni. Kò lè sọ fálẹ̀ pé kọ́ ká lè gbọmọ náà. Don't say that you are not a small girl now.
Ah. Wá, Mr. Banji, sórí ẹ ti dàrú ni. Yes.
Kí ló sọ sí?
No, like, òun sọ̀rọ̀ látẹ̀kọ̀ mò ń wẹ̀. Kí ni ìtumọ̀ kan tó ń sọ? What are you insinuating? I don't understand.
Sórí mi dàrú.
Yes.
Ṣé o realize ẹ̀ tó máa sọ?
Like, are you normal? Do Do you know what? Do you know the rubbish that is coming out from your mouth?
Mr. Banji, in my company.
Mommy, you know what I'm capable of doing. Mo lè dá bíbá yìí láàrin 5 minutes. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Oh, wọ́n sọ orí èèyàn tó jẹ́ fún mi tẹ́lẹ̀ náà. Wọ́n sọ orí èèyàn tó jẹ́ bọ̀, èmi ní mi ìgbà.
Ìwọ náà mọ̀ tẹ́lẹ̀.
Àbújá company mi ni o ti wá bá mi tó ń sọ, màá ní kán bọ́ọ̀lù jáde sí.
And so fucking what? Ṣé ibi jẹ́ five star hotel ní Abuja rental ni?
Ah, wọ́n lè jẹ́ four point kan téèyàn bá níyàn náà ni. Tó ẹgbẹ́ àwọn grand grand forefather àwọn pé wọ́n ní orú company, wọ́n ní orú hòtẹ́ẹ̀lì, ó ní máa bá mi sọ nǹkan tó ń bá mi sọ yẹn. Tó bá di àárọ̀ ọ̀la ọ̀ ìrọ̀lẹ́, wàá rí alert nínú àkáǹtì. Owó tó bá rí mẹ́ fi wọ́n àkànṣe ká dẹ̀ máa pàdé mọ́.
Kò possible. I'm telling you wholeheartedly that kò possible.
It's possible.
Kò possible.
Let me tell you this. Ẹ tó bá rọra sìn, màá ní kàn gbé jáde. Nǹkan tí màá sọ ni mo sọ yẹn, my dear. Tó bá di ìrọ̀lẹ́, wàá rí owó nínú àkáǹtì ẹ̀, ó ti yẹ ká dẹ̀ máa pàdé mọ́. Greedy.
I should get out of your
Tó bá ti ṣe tán, wàá jáde. Idiot.
Okay. No wahala. I will surely go out of your office. Nonsense.
Nǹkan tá a máa ń sọ nìyẹn. Abánidá ò ní ever báni débẹ̀ láéláé. Gbogbo àwọn tó ń tiẹ̀ ń gbà yẹn pé ó yá, báyìí ni kò yẹ ṣe, báyìí kọ́ ni kò yẹ ṣe, àwọn dà lẹ́nìí? No, dá mi lóhùn, àwọn dà lẹ́nìí?
Ìyẹn tí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. But mo wá ṣe realize gbogbo mistakes mo ti make. Mi ò mọ kátà lè ṣe báyìí.
Solution náà la máa wá. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, èèyàn kàn ní jókòó kó máa sọ pé òun mọ̀ nǹkan tí èèyàn lè ṣe. Èèyàn máa wá solution náà ni.
Solution.
Yeah.
Ọ̀gá gangan gan ni.
Yeah, solution náà lèèyàn máa wà.
Mo ṣe.
Ọ̀rẹ́.
Yep.
Báwo ni ọ̀rọ̀ ọmọ tí a pàdé yàn ẹ̀?
Tó fún mi. Ọ̀fẹ́ mi tó fún mi ló pè tó ló fi dá lè gàràgà.
Kí ló ṣẹlẹ̀?
Èmi tí mò ń ṣọmọ tó yẹ pé mo kì í pẹ́ lórí ọmọ rárá, tó fún mi fún mi tough time ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹ kéré náà.
Oh, ibo sọ lọ́jọ́ yẹn pé small body big engine.
Mo sọ fún ẹ.
Bó ṣe sọ yẹn gangan ni mo ṣe bá. But tí bá pè é, kò kí n pick call mi. But mi notice pé àǹtí ẹ̀ ló máa pick call.
Kò kí pick call ẹ̀ àbí?
Yeah.
Àǹtí ẹ̀ pick call. Ó kú lè má jẹ́ àǹtí ẹ̀ náà, kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, kó jẹ́ anybody, no problem. Tẹ́nìkan bá ti ń pick ẹ̀kọ́ sí wàhálà. Àwa máa wà friendly pẹ̀lẹ́ ẹni tó ń pick call yẹn ni. Ah, ah, ọpọlọ ló ń bẹ̀ sọ̀rọ̀.
Oh, barrister.
Banji, ọpọlọ ló ń bẹ̀ sọ̀rọ̀. Tẹ́nìkan bá ti ń pick yẹn là á máa track tá a máa fi dọ́dọ̀ yẹn. Àwa link wa pẹ̀lú ẹ̀ fojú.
Ṣé ó dẹ̀ máa work?
Ó ti balance.
Oh, barrister, ọpọlọ rẹ lọ kàn school. Oh, mi believe it. 100%.
Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí o, barbecue kan àti òróró kan tí màá mú. So let's go.
Báyìí ni tiẹ̀ rí. Oh, ibo wà lánàá sí?
Ah, ibi tó bá wù ẹ́ ni o. Ibi tó bá ti wù ẹ́ ni o.
Ń lọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Uncle Fẹ́mi, ṣe rí ìjókòó tá a jókòó yìí pẹ̀lú ìwé tí mo tọwọ́ bọ̀ yìí, Uncle Fẹ́mi, ẹ tóbi lọ́wọ́ mi ni, àti wípé ẹni bí ẹni ni, èèyàn bí èèyàn ni. So irú yín ò dẹ̀ lè pè mí sí nǹkan kí n mi ní ṣe. A dúpẹ́ pé owó tán promise wọ́n àwọn fún wa. Mo ti rí half payment ní owó mi, mo ti rí àlàtì. Àti wípé ẹ mọ ìwà wa Yorùbá, àwa la ní pé ká sọ̀rọ̀ ká má bàa bẹ́ẹ̀, ká dẹ̀ ṣèlérí ká má múṣẹ. But ilé ìta sọ yìí, mi ní fẹ́ kí n regret lórí ẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ sọ kọ́kọ́ tí mo appreciate. Ẹ ní ẹ ti rí alert payment. Àbúrò yìí kò tí ì ṣe nǹkan tá a fẹ́. A lè ti san owó ẹ̀. Ẹ wá gbọ́. Ṣé ẹ rí tí àbúrò yìí tó bá ṣe nǹkan tí a fẹ́ láti ọ̀dọ̀ tèmi, máa tún fi kún owó yẹn lẹ́yìn tá a bá sọ balance.
Ok, ẹ tún máa fún wa ní owó kún owó yìí.
Yes. Ah, àwa ò kí ń ṣe báyìí. Ṣé bá agreement àti sign yìí, ẹ̀yin gan rí i. So amòfin dẹ̀ ni mímí ò gbọ́dọ̀ ṣe báyìí. Ah, mo mọ ìyà tí òfin gbọ́dọ̀ fi jẹ tó bá rúfin. Ẹ wá gbọ́. Àbúrò yìí ni kẹ́ wá bẹ̀ mí bẹ̀ o.
Ó níbi tá a ti pàdé, ó ní ìwà tó ń wù sí wa. Ẹ jọ̀ọ́.
Òdodo ọ̀rọ̀ nìkan tí barrister sọ. But oníkẹ́ bá sọ̀rọ̀ ló sọ tó bá ṣe kan tá a fẹ́. Àti kan táwa fẹ́ òun lọ́kàn, àwọn fún payment. Ọ̀rọ̀ ẹ̀rù wà níbi ṣìkà.
Àbúrò mi, àjọ pé màá lórí kí ẹ. Ṣé wàá jẹ́ kórúkọ ẹ kó rú ẹ? Ṣé wàá dúró èèyàn tó máa kẹ́ ẹ? Ojú kò ní dojú tì. Kò lè dojú tì mí, ẹ má worry. Ó máa bí ọkùnrin, ó dẹ̀ máa bóbìnrin.
Ó kí lẹ fẹ́ yìí? Kí lẹ fẹ́ jẹ? Ẹ wọ ọkàn anything tẹ bá fẹ́ wọn.
Ẹ wo, ẹ lọ fún mi, ẹ jẹ́ ká bọ́ ṣáàbí.
Mo ń bọ̀.
Ẹ ṣe bàtà. Àlọ́ ìyín lẹ sá.
Èèyàn kọ̀ọ̀kan ẹyọ.
Ẹ má fi yàwó.
Alpha, kí ló ṣe? Ọdún tó ṣe ń dá kí ní bọ̀rọ̀ ni. Àbí wàá mẹ́lẹ́tì?
Well, okay.
Kí ló ṣe ara ẹ̀dẹ̀ wà ń gbọ̀n?
Thanks.
Kò ṣe ọ́. Má tijú náà, kí ló ṣe ẹ́? Ṣùgbọ́n pé ọkùnrin lè fi kí ni? Má tijú náà. Sure. Bó ṣe wà yẹn, má jẹ́ kí n parọ́ fún ẹ. Twins ní gẹ̀yìn máa bí. Ọkùnrin ni mí.
Anyway, o try, but máa rọra ilẹ̀ ń yọ̀.
Nǹkan tí mo máa ń sọ fún ẹ nìyẹn, máa ṣe bí ọkùnrin. Ọkùnrin wúyẹ kọkùnrin máa dàbí sójà lójú ogun ni. Kò sí anything. Tí anything bá jábọ́, àdá ló jábọ́, forget.
Ó ti padà yé mi. Ó ti get ọ̀rẹ́ wa.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ó padà get ọ̀rẹ́ wa.
Bí ti báwo?
Nǹkan tó ṣí ẹ̀ náà ló yé mi. Ó ti yé mi.
Ó ti yé ẹ.
Ó ti yé mi.
Ọ̀lẹ ni ẹ máa ṣe bí ọmọ mọ́ mi.
Ìjọ pé nǹkan ò pẹ́ yé mi nílé ayé mi. Ó ti yé mi.
No problem. Oh. Báwo ló ṣe máa jẹ́?
Èmi ya nìyẹn o. Ẹ tí mò ń dúró tó pè náà ló pè wọlé. A máa sọ̀rọ̀ later. Hello?
Mr. Banji,
Ah,
ẹ káàsán.
doctor.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àfi bẹ́ẹ̀ ṣe lè ráyè wá sọ́fíìsì wa.
Ẹ wo ẹ̀yin ọjọ́ nìyẹn jàre, doctor. Báwo wà ní?
So Mr. Banji, according to gbogbo test ta carry on lórí Miss Tofunmi, ta believe pé malaria parasite, it's not malaria at all.
Ẹ yà Kí wàá nìkan tó ṣe?
Mr. Banji, congratulations, because Miss Tofunmi is now 8 weeks pregnancy.
Are you serious?
Yes. Torí mo notice pé ìjọ́ lẹ́yìn àti Mr. Banji súnmọ́ra yín last.
No, ó ti ṣe díẹ̀ ṣá.
Ah, kí ló dé?
Kò sí problem.
Kò sí problem kan, kò sí jà, kò sí anything. But ṣé scan yẹn ẹ ti wò?
Ah, no, mi tí really wò.
Ìbejì ló wà ń bẹ̀.
Wow.
So ẹ dẹ̀ ní láti máa súnmọ́ ọkọ yín.
Tó fún mi báwo?
Ṣé mo pé mo ṣẹ̀ sí dókítà tó ń sìn. Dókítà dẹ̀ confirm pé oyún inú mi pé ìbejì ni.
Wọ́n gbọ́. Oh God, wow. Mo mọ̀ pé ìbejì náà ni. Mo máa sọ fún ẹni. Ọkùnrin tó bá ti wà báyìí ní gbogbo nǹkan láyé tó bá ti ṣe ara ní ìbejì ni. O rí pé ìbejì yẹn náà ara ni mo fi dá. O fún kan tó ṣe yẹn gbà.
Nǹkan ló ń ṣe lẹ́sìn.
Kí ló dé? Kí ni kan tó ṣe?
Dókítà tún sọ nǹkan mi.
Kí ni dókítà sọ?
Dókítà dẹ̀ tún sọ pé àsìkò àti deliver mi pé ó ti súnmọ́. Pé and then a ní láti máa súnmọ́ra wa dáadáa. So that tí n bá fẹ́ bímọ kò ní wà difficult fún mi.
Tó fún mi, you must be crazy. Ó go tó yípo stupid. Ó ń sọ fún mi pé dókítà ní ká máa sọ ká máa fò mọ́ra wa ni, ká máa fò mọ́ jọ́bọ ni. Ṣé o mọ̀ èmi jẹ́ igi súnmọ́gi lọ́bọ́ ṣe ń yọ̀. Ó sọ fún mi pé dókítà ní ká máa sún mọ́ra wa. Ó rẹ̀ Lọ́tà pé bùtù tó wà lórí ẹ̀yìn tí wọ́n ń dè ó ti tú dànù. Kí ló ṣe? Ó máa fi ó lọ ra dídò. Tó bá kí dídò bọ̀, tó máa kì bọ̀, ó máa free. Tí ó bá dẹ̀ free, láìpẹ́ làwọn òyìnbó lò náà ni wọ́n ń gbé. A máa ṣe CS fún ẹ̀mẹ́.
Ṣé ti sọ̀rọ̀ tán?
Wò ó, mi ò sọ tán, ó tán lẹ́nu, ó kù síkù.
Nǹkan tó tiẹ̀ báyìí mi báyìí, oyún inú mi yìí o, ìbejì ni. Agreement wa dẹ̀ ni ọmọ kan ni. So èmi máa gbé kan, wọn náà dẹ̀ máa gbé kan as our agreement.
Shut up. Wo ò ní fẹ́ go fọ́ọ̀nì pẹ̀lú dòmí. Mo lè pààyàn torí ₦20. Ká má wá sọ pé tún ìbejì ìbejì máa pa ẹ́, máa pa àǹtí ẹ̀, máa pa ọmọ family ẹ̀. Níbi tẹ́ ẹ jòkó sí tí mo jòkó sí nìyẹn lọ́yọ́ tá a sign agreement tó ń sọ pé no problem. Tó fún mi jẹ́ kí n sọ fún ẹ, family yẹn máa lọ sí. Mo ò fọmọ́ báyẹn ṣeré, wàá wí sí láìpẹ́ tí kankan bá tó wá ṣe ọmọ mi, gbogbo ilé yín, olórí ẹbí ilé yín ó máa kú. Idiot. Are you out of your senses? Out! Sọ fún mi pé kìíní kan idiot ni ẹni.
Nàìjíríà ìkà burúkú.
Get out!
Ìkà ọ̀ṣẹ́ àdúgbò yẹn.
Ó ṣe sọ fún mi pé ẹ̀rọ ká máa súnmọ́ ara wa, idiot ní kẹ́yìn mi.
Mr. Banji, mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti yín yẹn, it's nothing to me. And then mi ní fẹ́ kẹ́ feel pé bóyá nítorí nǹkan tó ṣẹlẹ̀ bóyá mo fẹ́ tira mi sí yín lọ́rùn àbí nǹkan kan. Due to pé mo like yín gan-an and mi mọ mind yín o, tó bá jẹ́ wípé ẹ really fẹ́ fẹ́ mi, all well and good, but tó bá jẹ́ pé bóyá kò ẹ ní anything láti fi mí ṣe, kò sí problem, but ẹ má kàn rírí o, ó máa ń ṣẹlẹ̀. So nǹkan tí mo ní kí n wá rí yín fún nìyẹn.
O ṣé, mo really appreciate it. I will give you a call and no wahala.
Okay, so I'll take my leave now.
I'm not sorry. Thanks so much.
Mr. Banji, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, mi mọ̀ bóyá ẹ máa ṣe fún mi.
Anything tó bá need, màá ṣe fún ẹ látọ̀dọ̀ mi wá. Má worry.
Good. Can I have a hug?
A hug?
Kí n wá síbí báyìí bóyá oorun máa kùn mí.
Òórùn sùn. Ṣé tí o bá wá rọrùn sùn, o mọ̀ pé ó yẹ kó lọ sí visitors room ni? Àbí kí ló special nínú yàrá mi? Kí ló wà níbi tí ó sì àwọn yàrá tó kù?
Ah, nǹkan tó wà níbí báyìí tó special kò sí bẹ́ẹ̀ ni.
Ooo, o fẹ́ gbé wá àbí o fẹ́ gbéjà wá? A ò ní fẹ́ ṣe náà. Kí ni agreement wa? Agreement wa ni pé kò lóyún, kò bímọ. Kí dẹ̀ máa lọ nílọ tiẹ̀, kí wàá ní problem ẹ̀?
Sí, jọ mọ̀ pé o ló sọ mí dòbìnrin. Mi ò mọ̀ pé bó ṣe máa rí.
Ooo, èmi mo sọ ẹ́ dobìnrin. O mọ̀ tí ò gbowó, àbá family ò gbowó. O mọ̀ pé mo sọ ẹ́ dobìnrin, àmọ́ mọ̀ pé ó máa lẹ́yìn báyìí. Kó tó di pé oṣù kan tó ṣe lọ́jọ́ kìnìún tó lọ ń bẹ. Kí wàá ló kà mí pẹ̀lú ìyẹn náà? Ṣé o fẹ́ kí n máa repeat dialogue ẹyọ kan ṣoṣo lẹ́ẹ̀mẹ́wàá ni?
Sí, jọ ṣàánú mi.
Tó fún mi out. Tó fún mi tí n bá padà kojú sẹ́yìn tí n bá rí ẹwà ní problem. Tí bá kojú sẹ́yìn, I swear to my life, tí bá kojú sẹ́yìn bá padà ẹwà ní problem.
Májí ìkànnì àwọn ìkànnì àwọn olùdásọ́ mi ní bá nǹkan ṣọlọ́ àjọ lórí mi àti nǹkan ṣe.
Ọ̀rẹ́,
Yeah.
ìyàwó ẹ pè mí, ó lò kí n ṣojúṣe ẹ gẹ́gẹ́ bí ọkùnrin nílé. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Kò sí kankan.
Òkú ò kì í fara pamọ́ fẹ́ni tó máa sìn. Anyway, èyí tó jáde ni wípé ṣe ojúṣe ẹ gẹ́gẹ́ bí ọkùnrin nílé.
Mi ń padà sí ọ́fíìsì kí ni kí wọ́n fà ẹ́.
Ok, no problem. Tó fún mi ló sọ báyìí fúnra rẹ̀.
Yes.
Ṣé mo wà okay?
Èmi ń padà lọ sí ọ́fíìsì.
Ẹ jẹ́ kí mi náà máa lọ gbà.
Alright. So, I sọ̀rọ̀.
Banji. Banji náà.
Oh, báwo ni tó fún mi?
Ẹ mo ní kí n rán létí pé ṣó gbàgbé pé ọ̀sẹ̀ 2 ni tí agreement wa máa fi end. Kí ni?
Kò funny now. Ah, but ṣé mo fìyà jẹ ni?
Bọ́dẹ̀ ló mọ yẹn o.
Ah, ìyá mi, kí ló dé? Ìfẹ́ ayé mi bólú dàbò mi bólú kẹ́rù mi.
Èmi.
Ó tún béèrè mi yá bìjì ìwọ náà ni.
Oríṣiríṣi. So, o lè pè mí ní ìfẹ́ ayé ẹ̀ ní táìmù yìí.
Wo tó fún mi, mo understand ẹ. Mi mọ nǹkan tó ń sọ. Tó bá ní ká wo dúdú fún, a máa wọra dígùn. Má wo nǹkan tó ti ṣẹlẹ̀ or anything. Tó fún mi, I love you. Tó bá lòun lọ sìn, ọ̀rọ̀ ta kan sọ 2 weeks ago, o dẹ̀ wá fẹ́ take it personal, kò dáa náà.
Tí bá lọ síta lọ fẹ́. Ọmọ ọ̀dọ́ wà bẹ́ẹ̀ náà.
Ọmọdé,
After all, ó take care ọmọ ọ̀dọ̀ ju èmi lọ. So, tí n bá lọ, ọmọ ọ̀dọ̀ wà bẹ́ẹ̀. Torí mi ò jẹ́ nǹkan kan. If I do this, I don't know how to do it. If I do that, I don't know how to do it. Kí ni bá ṣẹlẹ̀ tó fi ń maltreat mi bẹ́ẹ̀? Mi tẹ̀ tún wo side mi wo pé bí a òun maltreat mi, màá tẹ̀ wá bá ẹ, you ignore me. Kí ló dé? Kí ni bá ṣẹlẹ̀ tó tó yẹn? Kí ló dé?
tó fún mi, má ṣe báyìí. Sórí gbogbo nǹkan tó ń rò yẹn, èyí tá a bá ní ká wo fífún fún, a máa wọra dígùn. Mi nífẹ̀ẹ́, ó kàn ń wò báyẹn ni. Èmi sórí nǹkan tí ojú mi ti rí ó lágbára gan. Kò jẹ́ kí n ṣe ẹ̀bi mi náà. Nǹkan tí màmá tó bí mi lọ́mọ tó fojú bàbá mi rí, òun ló ń lọ lọ́kàn yìí.
Ìyá bá yí. Báwo ni? Wá, báyìí. Pẹ̀lẹ́. Ọ̀gá àgbà ọ̀.
Kí lẹ̀ ń ṣe?
Ń yọnu.
Oúnjẹ.
Àbí?
Ṣé ilẹ̀ lóúnjẹ tẹ̀ ń jẹ ni? Ẹ gbà mí. Mo dáná lẹ̀ láàárọ̀. Èmi àtọmọ jáde látàrọ, mo ní tó a bá wá dé lálẹ́, oúnjẹ tọmọ mi máa jẹ. Ìwọ wá débi tí àyà tí ó wá ranjú wọn ẹ̀, ó ranjú fò nídìí oúnjẹ. Mo wá bí ẹ pé kí ló ń jẹ olóúnjẹ.
Ọmọ ìpè Bánjí náà lọ gbóúnjẹ ilé fún.
Ẹ ẹ
Àbí? Balẹ̀ ilé fẹ́ kú ọ ní kó gbóúnjẹ fọmọ ilé. Sáà àgbálẹ̀ ló pa ó ẹ̀ Bánjí. Ìwọ náà máa jẹun oúnjẹ yìí o.
ẹ oríṣiríṣi. Ó tẹ̀ tún ń pòwe. Ó tún ń pòwe. Ṣé Ọlọ́run ní kí o jẹ májèlé? Ṣé o gbọ́?
Májèlé.
Kí mo tẹ̀ tún sọ gan-an? Kí mo sọ lẹ́nu náà? Ìgbà wo ló tẹ̀ ní jẹ májèlé? Torí mo dáná lẹ̀ fọmọ sí, òun jẹ, òun kò jẹ, òun ranjú wọ̀n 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 nídìí oúnjẹ.
Wá, èmi yanjú wọn wọ̀n ní oúnjẹ. Ṣé èmi kọ́ lèmi fún ẹ̀yin méjèèjì lóúnjẹ? Àbí èmi kọ́ lèmi sanwó sùkúù tiẹ̀? Àjàlá dá ń lọ. Sọ́tọ̀ àbí òtọ̀? Ìwọ náà lọ bá tèmi jẹ́. Ṣé bí mo ṣe wà tẹ́lẹ̀ ni? O mọ sùkúù tó ọmọ yẹn lọ tẹ́lẹ̀. O mọ bí wọn náà ṣe wà tẹ́lẹ̀. Ṣé bí èmi náà ṣe wà ní?
Ṣé ọmọ Kẹ́mi náà rán ẹ ló ti ń gbà yẹn pé ọ̀rọ̀ yìí máa lẹ́yìn nígbà tó ń gbá àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣóṣòṣòṣòṣò káàkiri, tó ń gbé wọn káàkiri, tó ń náwó fún wọn? Ṣé wọn pé mo sọ pé ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, ó wá lẹ́yìn tó ń sìn, ó wá ń fìdí ralẹ̀ káàkiri nínú ilé, kò síṣẹ́, kò sí ìkankan, o ò dẹ̀ mọ ibi tí mo ti rówó tí mo fi ń dáná, tó ń jẹ, tí mo fi ń bọ́, tí mo fi ń bọ́ wọn. Ó wá ń pòwe sí mi pé ẹ̀ ńgbà tẹ̀mí ń jẹ, tí mo ń jẹ tọ́kì, tí mo ń jẹ ogbó ẹ̀. Ẹ́ kí ni mo tiẹ̀ ń sọ wọn? Èmi ni mo ráyè tí mò ń bẹ rojọ́.
Ní kíni? Kí ló fẹ́ ṣe?
Àgbàyà ni ẹ ò kò ní àgbàyà ni ẹ, àgbàyà àgbàyà yẹn tó bá wọn tiẹ̀ má bàa mi nulẹ̀ ń tiẹ̀.
Bájí, ìyá ẹ̀ tóbi. Ah!
Wò ó sọtì bí ṣe ń dìjà rẹ o. Ọ má lọ, má lọ, má lọ. Ẹjọ́ ẹ̀kọ́, má lọ, má lọ, má lọ, má lọ. Ẹ.
Mọ́mì. Ta nìyẹn?
Bánjí.
Sá.
Ojú òní tiẹ̀ sílẹ̀kùn.
Ọ mọ́mì ní kíwà kí lọ gba kíwà mi bọ̀.
Ọwọ́ mọ́mí ẹ̀.
Mọ́mì.
Ẹ́.
Daddy ti dé o.
Dádì ti dé. Bàbá Bánjí.
Ojú òní tiẹ̀. O ṣe jàre ìyá mi. Sílẹ̀kùn.
Ń bọ̀ lọ tí ń bọ̀.
Mo fẹ́ lọ ibi iṣẹ́ náà ni. Àbí kí ló ń béèrè?
Ibi iṣẹ́ lẹ tún lọ. Ẹ kú lọ gbogbo ẹ̀ náà. Ìlọ ìlọ náà la rí àrówó àrí nǹkan kan. Ẹ ṣáàbà mi wọ aago ọwọ́ yín, aago mélòó ló lù?
Aago tí lè lù ju 8, aago 8 kọjá ìṣẹ́jú 5 la máa wà, kò lè jù bẹ́ẹ̀ lọ.
Òótọ́ náà ni, aago 8 kọjá ìṣẹ́jú 5 ni. Ṣé o fẹ́ sọ fún o fẹ́ sọ fún mi pé kì í ṣe àwọn ọmọ ọlẹ́sẹ̀ ṣoṣoṣoṣoṣo yẹn ló wá káàkiri ló tún wá lọ lẹ́nu?
Ìyá Bánjí, o ti bẹ̀rẹ̀ sílẹ̀kùn fún mi tí ẹ̀kọ́ sílẹ̀kùn náà.
But mọ́mì, ẹ ṣílẹ̀kùn fún daddy náà, time tí lọ, ṣe bí nǹkan tá a máa jẹ lọ́wọ́ àlọ́.
Nǹkan tèmi àti ẹ máa jẹ ni dádì wa lọ, kí n ṣílẹ̀kùn fún dádì. Ọmọ dáadáa, káàrí ọkọ mi, máa ṣílẹ̀kùn dádì, lọ́yà síwájú, ẹ ṣílẹ̀kùn fún dádì ẹ. Wá gbàbí, wá gbàbí, ibi ìlú dà, máa ṣílẹ̀kùn fún dádì ẹ. Ẹ má ta bàbá àtọmọ o. Ibi tẹ́ ẹ máa gbé lẹ máa gbé wọ̀ yẹn.
Mọ́mì.
Ìyá Bánjí.
Ibi tẹ́ ẹ máa gbé lẹ wọ̀ yẹn.
Ìyá Bánjí.
Bàbá Bánjí.
Ó mì pé o fẹ́ tilẹ̀kùn wá síta ń bí.
Irọ́, mi ò tí ì.
Ẹ káwa sùn síta kí wọ́n wá sunú ilé.
Bóyá ló mọ̀.
Ìyàwó kọ́ lélẹ́yìí.
Kí n ṣílẹ̀kùn fún dádì, abẹ́ máa rí. Ọlọ́run ní ṣe é lọ́mọ òfò. Kí n lè gbàdúrà kan kí n tiẹ̀ lọ́mọ òfò. Ó tiẹ̀ ní jọ́mọ òfò lágbára náà. Ìfún bàbá ẹ̀ ló mọ̀ jẹ.
Bó ṣe ń dìjà rere o. Wo jẹ́ ń sọ fún ẹ, wàláì tó bá ti wá mọ́ta, wọ́n gọ̀ bẹ́ ọ ni o. Sọfẹ́ gbọ́, wọ́n tọrọ àdá pa ọ́ ni o. Ah! Ṣàfẹ́ lọ lálẹ́ yìí. Bánjí.
Sá.
Bó ṣe ń dìjà rere o. Ọ̀wá mọ́ tá a máa ṣe. Tára ilé ẹ̀ bá ló ń lẹ́nu, ìwọ náà wà lẹ́sẹ̀ ni o. Wo Ọlọ́run ṣe, iná wà, ibi la máa sùn. Káago kan lù lọ́la, aago 1 ọ̀sán mo sọ o. Kí ojú ti mọ́ kí gbogbo ayé máa rí wa, a máa sọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ayé ló máa gbọ́ nǹkan tá a sì ti lè fi jó.
Sá.
Èdè jókòó, èdè.
Daddy, ẹ sùn.
Oorun súnmọ́ bí. Bánjí.
Sá.
Orí nǹkan tí yẹ ṣe fún alátàwọn. Láti aago 8 kọjá ìṣẹ́jú 5, aago 5:30 ló lọ lù, 5:30. Ó tí àwọn méjèèjì kan. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ìwà obìnrin lórí. Tí wọ́n bá ń sọ pé obìnrin ò dáa, obìnrin láì dáa, tí wọ́n ń pè láì dáa, tí wọ́n fi ń sọ pé èèyàn jẹ́ aláìdáa, tó bá gbá láì dáa aláìdáa, obìnrin náà wí kí n sọkùnrin o. Kò yé ọ. Ah, òyìnbó gbọ́n. Inú mi dùn pé wọn náà kàwé. Òyìnbó fi obìnrin wé mathematics ni. Wọ́n ní division of friends lóbìnrin, addition of problem, multiplication of enemy, suppression of money. Obìnrin ṣàdínkù owó tó bá nẹ́nẹ̀, ìṣòro tó bá jẹ́ ẹyọkan obìnrin fi kún mi. Ọ̀ráyé obìnrin, ọ̀rẹ́ àtijọ́ tó ti pẹ́, ó máa yà yín. Sórí nǹkan tóbìnrin bá ṣe tó bá dáa, obìnrin ṣe mistake ni o. Mo wá fẹ́ kó mú ọ̀rọ̀ tí mo fẹ́ tí mo bẹ̀ sọ yìí, mo fẹ́ kó di mọ́ owó sí ẹ. Tó bá di mọ́ ọ̀rọ̀ tó wà fi jẹun. Torí ìgbà tí wọn náà bá dàgbà, tó bá fẹ́ fẹ́yàwó, wàá lè ronú irú ìyàwó tó máa fẹ́. Kó lọ́ọ̀ má jẹ́ kó fẹ́yàwó tó máa dàbí irú ìyá tiẹ̀. Láti wà very very careful. Okay?
Láìláìláìlá. Mo fẹ́ lọ kírun àsàlátù ni.
Kí lẹ̀ ń dúró sẹ́ńbì yìí?
Ọ ó yẹ káyìn náà mọ̀ bí ìṣe wà, ó yẹ ká mọ̀ ọ.
Ìyá ìtún ti tì í mọ́ta bí ṣe mọ́ tì í mọ́ta.
Àfà, Ọlọ́run kó ṣàánú wa ni o.
Allahu Akbar. Ṣé mo sáà ń gbúrò tá jáńgbó tó ń gbó tó ń gbó ẹ̀yin la jáńgbó mọ́?
Ń gbọ́mọ ara wọn níjàre, ṣe ìní làwọn ti ń sun bí.
Allahu Akbar. Bánjí, ha pẹ̀lẹ́. Sẹ́fọ̀n òjì ọ́.
Ẹ̀fọn ò jẹ́ kí ni. Àfà, Ọlọ́run wọlé àrùn tẹ́yìn náà fẹ́ kí tẹ bá dọ̀hún, ẹ bá bẹ lọ́run kọ́ lọ́run kó sí nínú. Òun ló ní ìṣòro ẹ̀rí ọmọ eléyìí ti ń dàgbà, ìṣòro ti ń tán. Ọlọ́run ṣàánú wa.
Ó dá o, Àbá Bánjí, ẹ wò, ìdí náà síláṣẹ mínísítà kí.
Láàfin ní mọ̀nà
Mọ̀nàmọ́nà lọ́lọ́run, Ọlọ́run yọ yín bẹ́ẹ̀ o.
àbí o,
Ah, obìnrin kan lè yó o.
àbẹ́rẹ́ kò tí rí nǹkan tán fi yẹ ẹ wí. Àfa Ọlọ́run olóbìnrin kọ́ leléyìí o. So yẹ ká mọ sọ bẹ́ẹ̀ sílé ayé ọmọ èèyàn. Wàá ronú ẹ tó bá fẹ́ fẹ́ ìyàwó wa lórí ìyàwó tó fẹ́ fẹ́ tó ti yẹ.
Ṣé o ti wá rí i pé kò kí n ṣe ẹbí mi?
Ẹ̀hẹ́, ìgbà yẹn ń kọ́. So torí pé nǹkan táwọn ṣe yẹn sìn ló ṣe yẹ kó máa treat èmi náà bẹ́ẹ̀. Kò ń máa treat mi anyhow bí ẹni pé mi ò ń ṣe obìnrin, bí ẹni pé mi ò ń ṣe human being. Tí bá ṣe lé mi ò mọ̀ ṣe, tí bá ṣe tọ̀hún mi ò mọ̀ ṣe. Kò ń ṣe gbogbo obìnrin lórí bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá ní kéèyàn díjú, kẹ́ni rere kẹ́ni burúkú fi kọjá, ẹni rere á tẹ̀lé téèyàn ò ní mọ̀. Gbogbo obìnrin kọ́ lórí bẹ́ẹ̀ yẹn o. So,
Tó fún mi at the same time, àlejò lòdì mi lébi. Tó bá ní ṣé màá wá bẹ̀rẹ̀ nígbèésí ayé bàjẹ́ mi gé ni. Mo fẹ́ pé kò bí n ṣe jáde, mo ní kí n padà wálé.
see, time ti lọ, it's too late. Ti gbọ́, mo ti káwọn ọmọ lọ sọ́dọ̀ màmá Dékè. So, it's too late.
Nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ ló padà wá lọ ṣẹlẹ̀. Táìmù tí mi ń lọ́ọ̀fù ọmọ yìí sí tó bá fẹ́ mí lẹ̀. Padà sí oko àpọ́n ẹlẹ́ẹ̀kejì.
Tá bá ń bẹ sọ, ó máa ṣe bí ìgbà tó yẹ pé wọ́n ló gbọ́n jù. Ó ti padà jálé ẹ lórí nsìn. Kí ni ká ṣe?
Wo, èmi ò máa miss ẹ̀, àwọn ọmọ mi ló dùn mí jù. Ṣé wàá wá confused, mi ò mọ nǹkan tí mo lè ṣe. I don't know what to do. Mo ti lọ sọ́dọ̀ àǹtí ẹ̀, mo ò bá, mi ò mọ ibi tí mo fẹ́ wá sí.
Ilẹ̀ ti ṣú báyìí. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ ká máa lọlé, tó bá dọ̀là, then we will think of what to do.
Ó ṣe mo dúpẹ́. It's okay. All right. Good evening.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù bí báyìí.
I be by doctor. Good evening.
Who is that? Tani yẹn?
Oh, Mr. Banji.
Bàbá Bàbá ìbejì. Àìrà sà, ẹ lẹ́ sà. Àwọn ìbejì ń kọ̀.
Orí àwọn questions ń béèrè lọ́wọ́ mi, ẹ sọ mi pé àwọn ìbejì ń kú. Wọ́n bá sọ pé ẹ̀yin fún omi yóò máa ṣe ẹja jiná, màmá dékè mo ò ní bìlì, má jiyàn gan. Mo ò sí àràǹdì nìyẹn, ìyá mi wá kó ọmọ wá bíbá yìí, ẹ wá kó ọmọ padà, ẹ dẹ̀ lè pè mí kẹ́ fún mi ní any information. Doctor abẹ́rẹ́ ayé mi ló di ni.
Accuse wo ni accuse mi, bàbá ìbejì? Ṣé ẹ ti kọ́ ọmọ wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí màá dì náà ni? Kò sọ́mọ ọjọ́ wo lẹ ti kọ́ ọmọ wá síbà ìgbẹ̀yìn? Kò sọ́mọ lọ́dọ̀ mi náà.
Ọmọ òsì lọ́dọ̀ yín àbí kí lẹ̀ ń bá mi sọ? Ọmọ òsì lọ́dọ̀ yín àbí kí lẹ̀ ń bá mi sọ? Ẹ má máa lọ ṣe nǹkan tẹ́ máa fi lọ sẹ́wọ̀n, ẹ má fa ẹ̀wọ̀n lẹ́sẹ̀ o, ẹ̀wọ̀n ni ẹ fi ń ṣeré o.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, bàbá ìbejì?
So ẹ mí pé kò sí àwọn twins lọ́dọ̀ yín àbí clear entrance?
Ọlọ́run nǹkan ọmọ, ṣé bí ẹ ti stop ẹ̀ nǹkan ọmọ wá sí mímọ́?
Màmá Dékẹ̀, tẹ́mi àti ìyàwó mi bá ní misunderstanding, ṣé yẹn wá sọ wípé kẹ́ máa gbàbọ̀dẹ̀ fún mi ni? Dókítà abẹ́rẹ́ ayé mi lódì.
Ẹ lísìn, bàbá ìbejì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé ẹ ti stop ọ̀nà ọ̀gbẹ́ kí n káwọn ọmọ yẹn wá sí nígbà. Ẹ̀yin náà mọ̀. Kò sọ́mọ yín bí báyìí, ẹ gbà mí sà, kò sọ́mọ ń bì.
But ìgbà tí ẹ rí àwọn ọmọ mọ́, kí ló tí ẹ ṣe inform Mr. Banji?
Fún kí ni?
Ẹ mí pé period tó yí ẹ ti rọ́mọ ẹ inform wọn.
Ẹ má fa ẹ̀wọ̀n lẹ́sẹ̀ o, ìkan tẹ́yìn rò pé kékeré ni kò kí ń ṣe kékeré o, bèbè ẹ̀wọ̀n ni ẹ fi ń ṣeré.
Mo sọ fún yín nìyẹn, bébí ẹ̀wọ̀n ni ẹ fi ń ṣeré.
Kò sọmọ yín lọ́dọ̀ mi, bàbá àbèjì.
Kò kí n ṣe pé àmọ́ wá láti wá embarrass ni wá rò, but ẹ̀yin náà pé ọ̀rọ̀ ọmọ kò kí n ṣe ọ̀rọ̀ owó kékeré ní àbí ₦10 àbí ₦15 ni wọ́n tọmọ lọ́jà arabi àwọn ló ta yín, but tẹ́ bá rí any information, ẹ jọ̀ọ́, kẹ́ fún mi.
Mo ti gbọ́ sà, ẹ ṣé sà, Ọlọ́run máa jẹ́ ń dáràn. Ẹ ṣé sà. Iṣẹ́ tí mo ti ń ṣe for many years. Ah!
Mr. Banji, tẹ bá ronú láti òní lọ títí di oṣù tó ń bọ̀, kò ní kẹ́ rí ọmọ yín padà, kò dẹ̀ ní kẹ́ rí ìyàwó yín padà. But advice mi fún yín ni wípé ẹ̀yin náà bóyá kẹ́ ẹ lọ sọ fún ọlọ́pàá àbí kẹ́ ẹ ṣáà fi tó àwọn èèyàn létí kán lè mọ̀ pé ẹ̀ ń wà. And mo dẹ̀ gbàládùra pé Ọlọ́run á ṣe wọ́n ní rírí fún yín.
Kò kí n ṣe pé bóyá mi ò wá okay, but mo ti miss àwọn ọmọ mi. Tí n bá rí ìyá wọn kò kùn mí, but àwọn ọmọ mi mo ti miss wọn. Ìkan tó jẹ́ kí n bá ìyá dé kí ẹja náà ni wípé ìyá mi sọ fún mi wípé ọ̀dọ̀ wọn làwọn ọmọ mi wà. Àti wọ́n ti kó sọ mi wípé ọ̀dọ̀ wọn kọ́ ló wà ní wọ́n bí yẹ Ọlọ́run, wọn bí dá owó wà, gbajúmọ̀ wà, everything tí wọ́n fi ń ṣe ọkọ ìyàwó ló wà, but ó dì sí fún mi, ètí obìnrin ló lò fún mi.
Mr. Banji, èmi nígbàgbọ́ wípé ẹ máa rí àwọn ọmọ yín. Àmọ́ fine, tí ẹ bá dẹ̀ rí ìyàwó yín náà, at least ẹnìkan ló wà wájú yín tó ń kó oúnjẹ tó fọ́ fún yín yìí.
Ẹ́.
So tẹ́ bá dẹ̀ rí àwọn ọmọ yín, èmi máa take care yín, mo máa bá yín ṣeré gan tẹ́ ẹ bá mind. So ẹ ní láti ronú now. Mo máa tọ́jú yín gan. Ẹ ní láti ronú.
Ah, madam, ẹ yọ, ṣé mo kàn ní nǹkan tí mo lè kàn fi pa ojú rẹ ń bí tó wà òkè.
Barrister.
Linda. Oh, ṣẹyẹ. Cool down, cool down.
Kí lẹ̀ ń wá ládùúgbò?
Àbó orí nǹkan. Wẹ́ ẹ̀jẹ̀ lóró ni o. Kò síbi tèmi àti Bánjí ò ti wà ìdè. À ń pe nọ́mbà ẹ̀, ó ti ó ló láyẹn mọ́ wáyé. Ilé tó ń gbé àwa ìdè bẹ́ẹ̀ àpá ẹ̀mẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo ní láti rí àwọn èmi lè fẹ́.
Bánjí wá nílẹ̀ jù ẹ lọ. Mi ṣeré o. A kàn ń lọkọ̀ ọkùnrin gbà ẹni Bánjí nídìí ẹjú gbogbo nǹkan tó ń ṣe iná. Àìrù wà mí o. Linda, ẹrù wà mí o. Ó máa tún ṣẹlẹ̀ tó bá fẹ́ favour mi kankan bí ọmọ ní ká wọ mọ́tò kí n gbé ẹ lọ́dọ̀ Bánjí ká ṣètò nǹkan tó ṣẹlẹ̀.
Mọ́mí, ẹ mọ̀ kí kò possible, èmi nìkan mo wà ń ṣọ̀, kò sí yóò pọ̀ sí máa fún lọ. Bóyá kẹ́ fún mi ní nọ́mbà yẹn.
Nọ́mbà ló ń sọ bẹ́ẹ̀, èmi á gba kọ́ńtà títí ẹ kẹ́mi tó fún mi. No problem. Òun wá Sunday o.
No, mo ń kọ́ sá.
Òun wọ́n fún Sunday, no problem. Èmi ayọ̀ ọ̀rẹ́ ìlànà pẹ̀lú ara mi. Gbàdúrà máa close.
Àwọn títí 6 o'clock ma.
Wà á máa débi 4:35. Ah, case yẹn le jù tó o lọ. Síbẹ̀síbẹ̀ náà kó má dà pé àbá ìyàwó ara kankan. Ìyàwó wa lálùbáríkà. Gbogbo àwọn nǹkan tí mo wá kankan ni. Ó nìyẹn.
Pé mo tẹ̀ wá rí yín lẹ́yìn, ó fẹ́ lè máa.
Mi ìgbọ̀nfẹ́ máa sanwó, double ni máa san.
Ìyẹn túmọ̀ sí wípé ọ̀rọ̀ obìnrin ò ṣe é pọ́n. Irú wọn dẹ̀ ló máa ń jẹ́ ká bú àwọn obìnrin. Kò ṣe gbogbo obìnrin lórí bẹ́ẹ̀. A sì láwọn obìnrin tí wọ́n dá nílé ayé yìí. Àánú ọmọ yẹn jọ mí lójú, ó jọ mí lójú.
Àwọn obìnrin ni wọn ò lọ́rùn rárá rárá. Òṣèlú mi bá sọ fún ẹ àwọn pé kíní kan wàhálà tèmi pọ̀, wàhálà tèmi pọ̀. Eléyìí tí mo gbé sílé gan kò kí n ṣe wá méjì ló kó lọ ni. Ìbẹ́yìn tẹ̀ ń pàrọwà fún wa gbà yẹn lélẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Tó bá ṣẹlẹ̀ síyàn lèèyàn máa mọ bí wọ́n ṣe máa handle sí irú situation bẹ́ẹ̀ yẹn o. Tí ó bá ti ṣẹlẹ̀ síyàn, ẹnu èèyàn á máa Kò yẹ á dàbí àti pé èèyàn lèèyàn mọ̀rọ̀ sọ, èèyàn ní best adviser.
Bó ṣe wà bó ṣe wà nìyẹn.
Jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ ká wá wo bó ṣe máa handle situation tiẹ̀. It's okay, èmi ò tiẹ̀ ríro. Honestly, èmi ò ríro. Èmi ti rí nírìí wípé òun ṣe tèmi ni. Ká ní ọmọ tó lọ ń yàn mọ́ mi ni, kò ní lọ.
It's true ṣá. But ìyẹn kéré. Eléyìí tó jẹ́ wípé ó lọ́kàn lé tó ń yàn nìkan àti eléyìí tí ò tí máa rí tí ó fi ẹlẹ́, èwo ló better?
Èyí tí ó ti marry tó fi mí lẹ̀ better o.
Bánjí! Bánjí! Down now.
Fẹ́mi.
Oh, ó ṣe ọdún ojú.
Àmọ́ rántí ojú ẹ̀ dáadáa. Àwọn owó Linda, of course.
Linda, of course. Ọmọ kò ti sọ di dọ́bù. Ọmọ tó bí fún ẹ rèé.
Ọmọ mi lélẹ̀.
Sharon, daddy ẹ̀ tó máa ń bèrè. Ẹ wò, ẹ jẹ́ kí mi ọmọ.
Lọ bò kí ló yẹ wo ní yọ iyọ̀ sílẹ̀. Wọ́n á fẹ́ lọ́lọ́ wá tẹ̀lé mi débi àmọ́ afẹ́sẹ̀tò kan yẹn alẹ́ tí àmọ́ àṣetò. Ọ̀rẹ́ tèmi nìkan tí máa bá sọ náà ló máa gbà. Ee báyìí ìyàwó rẹ̀ ọmọ rẹ̀ tí mi lè fẹ́ wà láàpọ̀ rárá gbogbo ẹsẹ̀ ti bẹ̀rẹ̀.
Ṣé Fẹ́mi? Ìsìn ni mi wá mọ̀ pé ọ̀rẹ́ gidi ni Fẹ́mi. Because tá a bá ní ká díjú kéèyàn burúkú lọ, ẹni wẹ́rẹ́ máa lọ tá àwọn ọmọ. Èmi dẹ̀ máa ń believe pé gbogbo obìnrin ìkan ni wọ́n.
Mo sọ fún ẹ, obìnrin kò kí ń ṣèkànnú ara wọn. Oníkálukú wọn níbi tí wọ́n ní disadvantage sí tó dẹ̀ ní advantage tí wọ́n sí. Gbogbo wọn bákan náà kọ̀. Linda yìí, ó náà wọlé ẹwọ́ ọmọ yìí ó jọ ẹ̀mí mọ̀mọ́ ni. Àbí?
Mistake mi nìyẹn. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, Linda.
Kí nìyẹn?
Ṣoṣo love me.
Ìfẹ́ ṣá. Go to your daddy. Oh, go.
Ó ṣe fẹ́.
Love you too, darling.
Come, come, Shalom. No! I love you, my baby.
Ààrẹ tí mo lé wà tó mọ lé. Wàá gbá kàrà wàá gbá lùdù. Ọmọ ìgbé fẹ́ mo gbé yọ. Ṣé mi ò ní máa lọ báyìí torí ọlọ́wọ́?